Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Bá ń bú mi báyìí, màmá wò pé à ìgbà torí ìgbà mi màmá ẹ̀wù mi máa ra jáde kó n lé. Ìgbà mi tí máa wálé báyìí, mo kàn wá torí pé mi ò fẹ́ wàhálà yìí náà ni mò ń sá fún bí torí ó bá di pé ó sọ̀rọ̀ sí èmi àti ẹjọ́ sọ̀rọ̀ nísà, yóò di pé àá ti pàfẹ́ mọ tàwọn síra wa. Tí bá ti mẹ́wù mi, mi ò tiẹ̀ bá sọ̀rọ̀ mọ́. Lẹ́yìn kí n mẹ́wù, kí oúnjẹ tí n bá rà bọ́ ń ta kí n jẹ, kí n ó wá sọ pé àwọn ọmọ yẹn tí n bá ra nǹkan níta, ṣé mi ò lè ra nǹkan fọ́mọ mi? Tí n bá tún ra nǹkan fọ́mọ mi, ó tún sọ pé ká mọ̀ gbà kan lọ́wọ́ mi lẹ́yìn owó.
It's alright, it's alright. Afeez.
Sáà.
Wàá rí pé gbàtà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mò ń rẹ́rìn.
Bẹ́ẹ̀ni sà.
Níbi tó dé, mi lè rẹ́rìn mọ́ tòró ń dùn mí. Mo dẹ̀ mọ̀ pé o tẹnumọ́rọ̀ yẹn, bó ṣe ń dùn ẹ̀ tó, ó ń dùn èmi náà. Sùlíà bí Jẹ̀lílá.
Sá, daddy wa.
O mọ tó fọ́ ni etí Àfíìsì sọ yìí, àwọn kan sì ti ń jẹ́rìí sí ń bì báyìí pé bẹ́ẹ̀ lórí, pé àwọn ò sí lé o, ṣùgbọ́n àwọn rí tìta ń bì. Yes, wọ́n láwọn rí tìta ń bì lónìí pé ó fẹ́ rán mọ́ ń sẹ́, àfìgbà tí ìwọ tó give directive làwọn ọmọ yẹn tó dá lóhùn.
Níwájú Ọlọ́ àtẹ̀yàn, daddy wa, àwọn ọmọ yẹn ló yóò sọ lẹ́nu mi ń kọjú sí báyìí, ṣùgbọ́n níwájú ọlọ́ àtẹ̀yàn, bí ó ṣe ń sọ̀rọ̀, mi ń kọ́ ọmọ sí o. Tí n bá kọ́ ọmọ sí, kọ́lọ́run ó ṣèdájọ́ kó fìyà rẹ̀ jẹ mí. Ṣùgbọ́n kò sí ọmọ tí ó máa wà tí wọ́n máa sọ̀rọ̀ sóbì rẹ̀ ṣàkàṣàkà, tí ó mọ ọ̀nà òbí rẹ̀ lọ́rọ̀, tí ó mọ gbé sépè, tínú ọmọ yẹn ó dùn sí bàbá rẹ̀. Àwọn ọmọ yẹn wà ń ta. Daddy wa, tẹ́ ẹ bá lè fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ẹ fi wá wọn lẹ́nu wò. Lóòótọ́ ló pe àwọn ọmọ rẹ̀. Ọmọ jókòó lápá báyìí, bí mo ṣe kọjú lélẹ̀ jíjí ní rẹ̀ yẹn, iná ti mú àwọn ọmọ. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi gan sọ fọmọ yẹn pé ṣé wọ́n kọ́ ni daddy rẹ̀ ń pè mí, sì gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ gbọ́rọ̀ ẹ̀.
Tó kó sáwọn ọmọ yẹn nínú dé tí
Tí bá kó sáwọn ọmọ nínú, kọ́ lọ́wọ́ ṣèdájọ́ fún mi. Daddy wa, tẹ́ bá fẹ́ rí òkodoro ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi wádìí, ẹ bá mi ṣe findings, ẹ lọ sílé Ẹ lọ sínú ilé tàgbẹ̀, lọ ṣe findings.
Wọ́n dẹ̀ sáré wọnú lé lọ. Wọ́n sáré lọ, sáré lọ.
Báwo máa ṣe sọ pé kí bàbá ọmọ mọ̀ràn mọ́ ń sẹ́?
Kí gbé wà sáré, kí lè sáré lọ?
Ẹ bá lè dọ́gbọ́n pé àwọn ọmọ yẹn gẹ̀ fọ̀rọ̀ wá wọn lẹ́nu.
Ọmọ tó ti kó sí inú ó mọ ọmọ tó ti kó sáwọn ọmọ inú.
Èmi ò kó sáwọn tí bá kó sáwọn ọmọ yẹn tí mo kọ́ wọn ṣèdájọ́.
Òótọ́ lèmi ò gbélé ìwọ lóbìnrin. Ó kó sáwọn ẹni pé àwọn yẹn ò fẹ́ gbọ́ kan Mú ìdẹ́bí ju méjì lọ ó dẹ́lẹ́ Bó bá lẹ́yẹ ò lè kẹyẹ sínú àwọn ọmọ ẹyẹ tó gbẹyẹ tó ń kó ní
Ọlọ́run ṣèdájọ́. Bí mo ṣe kọjú nì nígbà tí wọ́n pe ọmọ yẹn, kódà mo ń sọ̀rọ̀ sí mo nígbà daddy ẹ pé wọ́n tó fi lè dáhùn tó fi tiẹ̀ kó bá mi.
Ọmọ tí mo bí lára mi ni. Aláàjì ó ń sọ̀rọ̀ kan nísìn, ibi lẹ́tà ń gbé nísìn, òun àti babaláwo.
Ẹ lọ ṣe findings yẹn, daddy wa.
ó máa ń bú babaláwo àbúbàjẹ́ ni babaláwo tẹ̀ ti ní ká kó lé, mo ti ní ká kó lé, ó ló bá ọ̀rọ̀ tí mo separate pé ó ní ẹ wò máa play kẹ́sẹ̀tì kan nísìn, ẹ wá bá ń sáré gbọ́ kó òní pọ̀ kékeré ni.
Ẹ lọ mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Babaláwo yẹn ẹ lọ ṣe findings lọ́dọ̀ rẹ̀. Ẹ jẹ́ kán lọ ṣe
January 5 lélẹ̀. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ bàbá yẹn, tó bá yẹ pé mo parọ́ ni ọ̀rọ̀ sọ.
Wọ́n lọ sọ́dọ̀ wọn gan lọ, ọ̀rọ̀ fi lé lójútùú.
Ta ló tún bá jà?
Ẹrù kò bẹ́ẹ̀ ní kankan ìtẹ́ ti ṣe àtẹ̀yìn.
Ok.
Èpè ìjà ìjọ kan. Àbẹ̀jọ́ kan níjà.
Adìẹ rẹ ló dá wàhálà láàrin àti bàbá yẹn. Ẹ jẹ́ kí daddy wo kọ́ tán rí sí kọ́ tán fi farabalẹ̀ ṣàlàyé kán lọ sílé ọ̀dọ̀ yìí wà yẹn gangan ni wọ́n lè rókò.
Afeez gbà, it's alright, it's alright.
Ó ra adìẹ, bàbá yẹn sọ wípé òun ò ní ìdí adìẹ láti sínú ilé.
Tí mọ́mí ẹ̀ sọ
Ó ra adìẹ wẹ́wẹ́ 15.
Ẹ jọ̀ọ́,
Bàbá yẹn ní gbé adìẹ ń disturb òun, ọ̀rọ̀ adìẹ rẹ̀ ló dá wàhálà lẹ̀.
Kò tó tó bọ́.
Káti ẹ̀ wo ohun tó máa ṣẹlẹ̀ náà tí ohùn rẹ̀ bá há tó dé tí lo Shalto lozenges.
Hello Alhaji, Ọ̀gbẹ́ni Wálé ló ń sọ̀rọ̀ láti iléeṣẹ́ ìjọba. Ṣé ẹ sì ní ìfẹ́ sí iṣẹ́ àgbàṣe tẹ́ ẹ béèrè fún yẹn?
Dá ohùn rẹ padà nígbà tó nílò rẹ̀. Lo Shalto lozenges ní wàràǹṣeṣà. Shalto lozenges ní àwọn ojúlówó èròjà àdáyébá márùn-ún nínú. Ó sì wà ní olóòórùn dídùn mẹ́ta: ginger mint, honey lemon àti orange, tí yóò dènà fún dídùn ní kíákíá. Shalto lozenges wà láìléwu, ó sì ń ṣiṣẹ́. Shalina Healthcare ló tà á.
WFTT Event Center, bẹ́ẹ̀ ni, mini event hall ní ibi táwọn gbajúmọ̀ ń lò fún ayẹyẹ ṣíṣe bíi get together party, seminar, mini conference, lunch and dinner party, reunion, birthday party àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. All interior wọn ó dúró tán pẹ̀lú ọyẹ́ tí kò sóru rárá. Environment yẹn wà conducive fún gbogbo ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe. Ẹ máa bọ̀ ní WFTT Mini Event Center tó wà lẹ́gbẹ̀ẹ́ PMS office along Wema Old SDP office, Ìwó Road, Ìbàdàn ní ìyànà tó kọjú sí Wema Bank gángan lẹ́ máa tọ̀ débẹ̀. Fẹ́kùnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè sórí nọ́mbà yìí: 081.
549 29795, lẹ́ẹ̀kan sí 08154929795 tàbí 09017902458, lẹ́ẹ̀kan sí 09017902458. WFTT Event Center nílé àríyá tó fọkàn balẹ̀.
Yeah. Honeywell it go. I love Honeywell. Oh.
Now your favorite brand, Honeywell, is back. Available in noodles, semolina, and pasta in stores nationwide.
Honeywell is back with it. Everybody come and sing.
Ó dùn wá bí ẹni fìgùn wọn sògiri ló ṣe wá. Nígbà tá a gbọ́ kú màmá wa, màmá màmá wa, ìránṣẹ́ Ọlọ́run alàyè, Evangelist Comfort Adéròǹkè Akínsànyà, màmá àdúrà. Màmá dágbére fáyé lọ́jọ́ 18 oṣù kínní ọdún 2025 ní ẹ̀yìn ọdún 89, 89 years. Báyìí ni ètò ìsìnkú ṣe lọ. Ọgbọ̀njọ́ oṣù kínní ọdún yìí látẹ̀ màmá wa, Evangelist Comfort Adéròǹkè Akínsànyà, ní ìtẹ́ ẹ̀yẹ ní ilé wọn tó wà ní Ìwó Road, behind Old Zenith Bank, Ìwó Road, Ìbàdàn, láàrin aago 9 sáago 11 àárọ̀. Ìsìn orin onígbàgbọ́ wáyé ní Government Headquarter, Ọjọ́, Ìbàdàn, bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán. Ká tó wá lọ fẹ́rúfẹ́rú fèpẹ̀fẹ́pẹ̀ ní All Souls Rest and Park, Ìdó, Ìbàdàn. Bó bá wà ní lọ́jọ́ 21 oṣù kínní ọdún tá a wà yìí, ìpàdé di Good Fruit Gardens tó kalẹ̀ sí opposite Valencia School, beside Kọ́lápọ̀ Ìṣọ̀lá Estate, along General Gas Road, Àkóbọ̀, Ìbàdàn, Ọ̀yọ́ State. Olùkéde: àwọn ọmọ àtọmọ ọmọ.
Yeah. Honeywell it go. I love Honeywell. Oh.
Now your favorite brand, Honeywell, is back. Available in noodles, semolina, and pasta in stores nationwide.
Honeywell is back with it. Everybody come and sing.
Make we see wetin happen if you lose your voice and you never take Shalto lozenges.
Hello, na me, Mr. Wilson from the ministry. You still dey interested for that contract wey you quote for?
Get your voice back when you need am the most. Make you take Shalto lozenges one time. Shalto lozenges get correct natural ingredients wey dey for three flavors: ginger mint, honey lemon and orange. E go help you fight sore throat naturally. Shalto lozenges dey safe and e dey work. Na Shalina Healthcare dey market am.
Ìdílé wa kò mọ̀ fi nílé tó.
Kọ́kọ́rọ́ alátẹ.
Tẹ̀tẹ̀ pòpò àbọ̀dé lọ́rùn.
Kọ́kọ́rọ́ alátẹ.
Oníkálukú àbí tiẹ̀ lára.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́.
Kọ́kọ́rọ́ alátẹ.
Àtọkọ àtàyà wọn ò bí wa nílé kan.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ìgbà tá pàdé la fìfẹ́ gbéra wa sílé o.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ìwà ara wa kò lè papọ̀ mọ́ra wọn.
Ẹ̀yin méjèèjì, àtọkọ àtìyàwó, ṣe ń sọ àṣírí kan fún yín. Ìyàwó, gbẹnu sí mike. Ó nífẹ̀ẹ́ àwọn ọmọ rẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni sir, daddy, torí rẹ̀ náà mo fi jìyà.
Ee ní tí mo bí wọn ni kó dá mi lóhùn. Ìwọ náà nífẹ̀ẹ́ àwọn ọmọ rẹ̀, àbí?
Onífẹ̀ẹ́, torí wọn mo fi ń jìyà káàkiri.
It's alright. Gbé mic fún màmá padà. Ṣe rí tó a yẹ pé ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ yín lóòótọ́, number one, ẹ kọ́kọ́ padà sí ọkọ àtìyàwó. Afeez, iṣẹ́ tó fẹ́ ṣe kìí ṣe iṣẹ́ tó o lè dá ṣe lára àwọn ọmọ yẹn tí ò bá sí ìyá wọn pẹ̀lú rẹ̀. Tí o bá kó àwọn ọmọ yẹn sọ́dọ̀ tí ò sí ìyá wọn bẹ̀ nísìn, nǹkan ti wọ́ ju kó o rí correct mọ́ lọ báyìí, àfi kí ìyá wọn wà ń bẹ̀. Tí o bá fẹ́ máa correct ẹ̀ sìn, ọmọ yẹn lè sá lọ. Tó bá sá lọ, tó di wàhálà, tí wọ́n bá ní kí ló dé, kíní kan ló ní òun ò gbọ́dọ̀ daddy òun mọ́ lòun fi sọ bẹ́ẹ̀. Wọ́n ò ní interest ọmọ nígbà tó ti dún ò gbọ́dọ̀ daddy ẹ̀ mọ́. Ọmọ sì máa wà láyé tọ́lọ́mọ ó lùsẹ̀ ọmọ, ṣùgbọ́n ọmọ wà láyé, ṣùgbọ́n ọlọ́mọ ti lùsẹ̀. Nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lálẹ́ yìí, Àfíìsì, Tó o bá fẹ́ torí nǹkan míì pé kóbìnrin padà sínú ilé rẹ, ó gbọ́dọ̀ padà bẹ́ẹ̀ nítorí àwọn ọmọ rẹ, kí àwọn ọmọ yìí padà mọ̀ pé wọ́n ni bàbá àwọn, kó o take full responsibilities of àwọn ọmọ yìí. Màá dẹ̀ wá kọ́ ẹ béèyàn ṣe máa dì pẹ̀lú ọmọ kékeré. Nínà kì í jẹ́ kọ́mọ ó di tèèyàn, líle kì í jẹ́ kọ́mọ ó di tèèyàn, kéèyàn máa wọlé bọ̀ kọ́mọ máa sá kiri kì í jẹ́ kọ́mọ ó di tèèyàn. Nǹkan ẹyọ kan, àwọn nǹkan kan ní máa jọ́mọ ó di tèèyàn, ń sì kọ́ ọ kó o tó lọ. Ọ gbà àwọn ọmọ rẹ padà tí wọ́n mọ̀ ń bàbá, wọn ò kú lè mọ̀ ń bàbá kí wọ́n tún mọ̀ ọ́ níyàá. Bàbá náà wọ́n mọ̀ ọ́. Bó ṣe bó náà ṣe ń gbà wọ́n tó aside nísìnyí, wọ́n lè mọ̀ níyàá kí wọ́n tún mọ̀ ń bàbá, ìyá náà ni ó jẹ́. So gbogbo ń tẹ́ ń rò látàárọ̀ pátápátá, ha, àfíìsì, kò sí ìbànújẹ́ tí ọkùnrin ní nínú ìdílé tó tó kí ọkùnrin rí wípé ìyàwó òun kọ̀yìn àwọn ọmọ sóun lọ. Ìgbà yẹn ni wọ́n mọ̀ pé òun ti ṣàṣedànù ṣe tí bá ń jẹun kò ní wọnú. Kódà bó bá jẹ́ ẹni tí ń wa mọ́tò, ó lè l'accident. Kò sí nǹkan náà mi mọ bó ṣe máa rí lára àwọn èèyàn yòókù o, ṣùgbọ́n kí bàbá wa rí i pé ah, àwọn ọmọ yìí, ah, òun mọ̀ di stranger fáwọn ọmọ òun, ìyá wọn ní mọ̀ ń pàṣẹ ní tí wọ́n mọ̀ relate pẹ̀lú òun. Ah, hey. Ó lẹ́kọ̀ọ́ kan tí mo máa kọ́ gbogbo àwọn ọmọ mi tí wọ́n jọ́kùnrin. Mọ́gàjí, ẹ ti gbàgbé? Ògìdán. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀, kò sẹ́ni tó lè gbọ́ ọmọ wa báwa ṣe wà yìí. Kò sóbìnrin náà kọ́ mọ̀ forí rìn, káwọn ọmọ máa mú oúnjẹ jẹ́nu ọwọ́ rẹ̀ báyìí. Ọ̀ àwa la ní gbogbo àwọn ọmọ wa. Tí ọkọ bá sì gba ọmọ lọ́wọ́ ìyá, oríire ni fún ìyá. Ṣùgbọ́n tí ìyá bá gba ọmọ lọ́wọ́ ọkọ, tí ọkọ ọmọ sọ́kọ, orí ibú ni fún ìyá. Gbogbo tó rò pé òun géènì tó jẹ́ ọmọ ti di tòun yẹn, aburú ló di tiẹ̀, aburú ni. Ṣùgbọ́n tọ́mọ bá di ti bàbá, kìí ṣaburú fún ìyá, oríire ni fún ìyá. Màá sọ àwọn nǹkan kan, ẹ ẹ lè túká lónìí. Mo fura pé ẹ yẹ lẹ́ni tí túká. Number one ni pé ẹ ní àwọn àwòmọ́ kan tó jẹ́ pé ẹ jọra yín láwọn àyè kan. Bí ẹ ṣe ń dàgbà bọ̀, ọ̀nà tẹ́ ẹ gbà fẹ́ra yín, bẹ́ẹ̀ ṣe ń lo life yín bọ̀, bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe, ẹ ti wọnú ara yín, àwọn kan yẹn ti jọra wọn. Bí bàbá bá gan bá bímọ, tọ́mọ bá jọ bàbá jù, tó yẹ pé bí bàbá lọ́mọ ń ṣe, ìjà ni wọ́n mọ̀ jà ń gbogbo gbà. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tíyàwó gbọ́dọ̀ mọ̀, tíyàwó yìí ò mọ̀ rárá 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 rárá, ìdílé yìí ò ní tó láéláé àfi kó mọ̀. Àwọn nǹkan kan wà tó yẹ kọ́kọ́ mọ̀, tọkọ yìí ò mọ̀ rárá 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 rárá, ìdílé yìí ò lè stable àfi kó mọ̀. Ẹ̀yin méjèèjì, ẹ calm down. Yorùbá ní tẹ́gùn bá débi hùn, yíyọ ní yọ. Lórí matter yín, mo ní special interest. After tó tá a bá kúrò lọ́nà here tán, mo tún ní special interest. I don't like the way your wife looks. Ìwọ lórí dáadáa yìí.
Mo lo cream ńgbà tó di pé Ah, mo ti àti èmi gan ti lẹ̀ pa, mo ṣe ń pútọ̀ ní lórí eré atẹ́gùn.
Ó lo cream. Lẹ́nu ọjọ́ mélòó ń gbòó ló kúrò lọ́dọ̀ rẹ̀, òun ò sí wá kú Gbogbo ọwọ́ ìyàwó rẹ̀, see your wife.
Kò kúrò lọ́dọ̀ mi, ilé ló wà. Olómọ tó ń rò èmi ò àti àgbà kan lèmi náà ro lèmi náà rí rò mọ́ ni ó gbé kúrò lára ni.
Ìwọ ló lè padà sọ́dẹ̀yàn.
Torí bá ti ń bá délé bá mi ni.
Nígbà tó kọnu sí Nígbà tó kọnu sí tó fẹ́fẹ́, kò lè rí báyìí kó kọnu sí láéláé.
Gbogbo ọ̀nà tí ó fi ba tèmi jẹ́ ló ń ròyìn tó ń wo tó ń kó bá nu, tó bá ń ro dáadáa sọ́kọ ẹ̀, inú tí wọ́n gán máa dùn láti wọ́n á ro burúkú sí mi.
Ọkọ sì gbọ́dọ̀ mọ̀ pé responsibility òun nìyàwó òun. Gbogbo bí ìyàwó bá ṣe jáde, bó bá ṣe rí, ó ń júwe ọkọ tó fẹ́ sínú ilé ni. Kọ́kọ́ fine kíyàwó mọ̀ fine kò dáa bọ́. Mo ń bọ̀, èso ọkùnrin burúkú, òun náà ṣe ìyàwó burúkú, ṣùgbọ́n circumstances kan ó ti ṣẹlẹ̀ láàrin yín. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ tẹ́yìn méjèèjì tẹ́ ẹ̀ get right, tó dẹ̀ tẹ́ dẹ̀ jọ tẹ́ fún mi láǹfààní láti come in. Ẹ já gbà pé Ọlọ́run fẹ́ kí n come in lẹ́ fi wá ta lẹ́yìn lórí lẹ́yìn tá a bá kúrò lórí afẹ́fẹ́. We still have much to discuss. Ṣe gbọ́? Mi ò rí ìgbéyàwó ibi ètò fẹ́ túká nítorí àwọn ọmọ yín. Mi ò rí bí ètò ṣetán láti túká nítorí àwọn ọmọ yín. Then wàlíyà Jẹ́lílá.
Sir.
Àwọn ọ̀rọ̀ kan wà tí mo àbẹ́ ẹ̀ sọ tí ì ní sọ lójú ọkọ rẹ, kórìí rẹ̀ má bàa máa wú nípa ọ̀rọ̀ olóbìnrin dé tó gbọ́, nípa ọ̀rọ̀ olóbìnrin dé kóńkóbìnrin.
Yes, sir.
Àwọn ọ̀rọ̀ kan wà tí máa bẹ́ẹ̀ sọ lójú rẹ̀ lẹ́yìn rẹ̀ tí kórìí rẹ̀ má bàa máa wú, kó má bàa tún máa ṣe sí i. Torí pé àrùn 90% ọkùnrin ni ẹni tọkọ rẹ̀ ọba ṣe kó sì mọ̀mọ́ jó pọ́kọ tóun èsè òun sóríire o. Kó mọ̀mọ́ jó pọ́kọ tóun èsè òun sóríire, ọkọ òun ò ṣe báyìí rárá rárá. Àdámọ́ bọ́kùnrin bọ́lọ̀ ń ṣe dá àwọn ọkùnrin, àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀. Máa bẹ́ẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan tó ti yẹ. Ọlọ́run dá yín fúnra yín, ẹ dẹ̀ yẹra yín, bẹ́rẹ̀ ṣàtúnṣe. Ọkọ rẹ náà kì í ṣe pé òun náà lówó lọ, kì í ṣe pé ó wà òkè, ṣùgbọ́n síbẹ̀ náà, ah, ó rí dáadáa, ó deserve kó rí dáadáa jù báyìí lọ. So gbọ́, mò ń bọ̀. Màmá, ṣé ẹ sì fẹ́ sọ̀rọ̀ àbí?
Mo fẹ́ sọ gbólóhùn ọ̀rọ̀ mélòó, Aláàjì, tí yín ò ní bàjẹ́.
Ẹ bá ń súnmọ́ kínní yẹn mọ́.
Tí yín kò ní bàjẹ́, iléeṣẹ́ yìí ó sì ní bàjẹ́, yóò máa ga ní lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ogun àtẹ̀yìnjọ wa ní jà yín kò ní jà àwọn ọmọ yín.
Àmín.
Lágbára Ọlọ́run. Gbogbo àwọn tí ń bá yín ṣiṣẹ́ yìí, ọ̀rọ̀ wọn ò ní dojúrú nígbà kọ̀ọ̀kan lágbára Ọlọ́run. Ṣé ẹ rí bàbá Kádíjà tẹ̀ ń wò yìí, kódà kìí ṣe àná o, ẹ̀ ń wò lánàá ni o, kìí ṣe àná, torí ìmọ̀ wá ìmẹsẹ̀ tẹ́ ẹ fi múra yín wá. Bí màmí wọn náà sì ti sọnù wípé àwọn ọmọ wa, àwọn ọmẹsẹ̀ tẹ́ ẹ fi múra yín wá. Àmọ́ ọ̀rẹ́ mi tó ṣàìsí sọ níjọ́ náà, ọmọ yìí ń ṣe fírídọ́ọ̀mù wá lọ́ọ́ ló fi wá ńjọ́ náà. Ọ̀rẹ́ mi wá sọ wípé ìwọ Jẹ̀lílá sọmọ tí ń lọ sùkúù ńlọ fẹ́ẹ́fẹ́, ó tí ẹ̀ wọ́pọ̀ wípé yọ méjì ìyá rẹ̀ bí. Ṣé ńgbà tó o bá fọmọ tí ń lọ sùkúù, ṣé ńgbà ọba tó kàwé jáde ìní ò tó ṣe fún ọ? Ọmọ mi ní ló wọ́n fẹ́ o.
Ṣé àfíìsì ló ń lọ school báyìí?
Bẹ́ẹ̀ ni, ọmọ mi ní ló wọ́n fẹ́ o. Mo ní wọ ọ̀rẹ́ mi, kọ́lọ́ wọn bá ń fọ̀run kẹ́. Mo ní já mi kúrò lórí rẹ̀. Mo ní so ti gbọ́. Mo ní já mi kúrò lórí ẹ̀. Bọ́ bá ní ló wọ́n fẹ́, kọ́lọ́ wọn sá ti sin lọ́kọ̀ ara wọn. Ìgbà tí mo sì pé wọ àfíìsì, mo ní iye kan alábàáwọn ojú méjì lọ o. Mo ní fọmọ sára ni mí o. Àná mi kọjọ́ ọmọ mi ni, kọ́mọ mi náà jọ ọmọ mi, kí gbogbo odi pípọ̀ mọ́ fàdúrà ràn yín lọ́wọ́ ni o. Mo ní wọn ò bí ju méjì lọ o. Mo ní ṣé bí Jẹ̀lílá bá hùwà kan, ó faramọ́, ò ní fi ìwà rẹ̀, ò ní fi dà láàmú. Mo ní torójú rẹ̀ lè ju tèmi lọ. Ó ní kò ní rí bẹ́ẹ̀, ó ní kò ní rí bẹ́ẹ̀. Ǹbá ní kò burú. Ó sì ń wá, ó ń wá, ó wá dijọ́ kan, mo wá mú un lọ ọ̀dọ̀ ìyá àdúrà ọ̀dọ̀ wa tá a máa lọ. Mo ní ẹ bá ń fàdúrà ràn àwọn méjèèjì lọ. Wọ́n wá fàdúrà ràn án lọ tán. Ìyá àdúrà wa ní ìwọ ọmọkùnrin yìí sóò ní dalẹ̀ ọmọ yìí, torí àwọn rí wípé obìnrin rọ̀gbà yí ọ̀ká tó ń kó wọn, sóò ní dalẹ̀ ọmọbìnrin, ìwọ níwò ní dalẹ̀ rẹ̀. Wọ́n ní gbọ́ ọba yọ sọ wípé obìnrin ọ̀dà mọ̀ lọ́wọ́ ayọ̀wọ́ wà sí òní láyé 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 láyé. Mo ló ti dà bọ́kọ ọmọ ọba ṣe fún mi kọ́sà ti fi ń lọ́kàn balẹ̀. Ẹ wá wò wọ́n wá jọ ń bára wọn bọ̀. Àbúrò mi kan, ọmọ àǹtí mi, ọmọ ti ṣàìsí ni, ilé epo ní ti ń ṣiṣẹ́ kó tó di wípọ́ ṣàìsí. Ó wá wá, ó wá ti sùkúù wá lọ́wọ́ á sọ wípé ìyá Jẹ̀lílá, òun rí Jẹ̀lílá ní sùkúù ọkọ rẹ̀, ṣé ọmọkùnrin ni Jẹ̀lílá fẹ́ẹ́fẹ́? Àwọn jọ ń kàwé ní o. Mo lọ sọ wípé tóun ọ̀fẹ́ nu kọ́sà ti lò dáńtè mi, kí n kó gbogbo wọn pọ̀ kí ó jẹ́ ọmọ fún mi ní ìbí ọkùnrin. Ìyá àfíìsì sì ń fi ya ìbí ọkùnrin jẹ mí, nítorí tó bá ṣe pé mo bí ọkùnrin, gbogbo ìwà tí ń hù sí mi, ọkùnrin inú ọmọ mi ò ti mú tí ó ti nà. Àfíìsì ọmọ sọ fún mi tí Jẹ̀lílá bá sẹ́ni yọ ọmọ wípé ẹ wá mú ọmọ yín tàbí kọ́ wá ṣe Ṣàngó ńlé yín, òun ó fẹ̀rù rẹ̀ dànù, òun ó fẹ̀rù rẹ̀ dànù. N ó sì tún pè wọ́n bẹ̀. Àwọn tọ́jà àbúrò mi ń gbà mí, wọ́n ó tún wí pé wọ́n bá ń pè tí wọ́n ó tu àfíìsì. Sẹ́ẹ̀rí ṣe tí àfíìsì ó sì ṣe máa sọ̀rọ̀ tí ó máa láálí mi, àfi bí ìgbà tí ò ní yà. Àná ọmọ burúkú ṣe é fi àná burúkú ni ò ṣe é nì.
Bí ìyá ọmọ bá ti fi wàrà gbogbo rẹ̀, kódà kò ní ìdí kéèyàn ó lu ọmọ ẹ̀ lókulò láti ìbílẹ̀ pẹ̀pẹ̀ kí ó tó wá wípé kínní ilé tó o bá wípé wọ́n bá rẹ́ǹtì báyìí, tí wọ́n bá fi influence rẹ̀ rẹ́ǹtì ilé fún ọ, wàláì àjàtúkà ni, lúlú àlùfẹ́ ẹ̀ pa ni. Ọ̀pá tẹ́ǹsán tí ń bẹ inú ẹ̀jẹ̀ mi àfíìsì ló kó bá mi, nítorí bíi pé bọ́ bá sòrú dúdú wọn ó pè mí ní wọ́n tó ti gbé òde o, ní àwọn èèyàn ó súré tẹ̀lé mi lẹ́yìn kí ó tó máa sọ pé ara mélòó lára ọmọ ẹ̀ tó ń lù, ara mélòó lára ọmọ ẹ̀ tó ń lù. Mo sì rí yìí, mo wí tẹ́ ẹ bá wá rí bí ọ̀rọ̀ kan bá ṣẹlẹ̀ bá fi sí ó ti máa tàkùtù ọ̀rọ̀ èyí tí ń sọ wípé bàbá alẹ́ àwọn sọ wípé àyìn ọmọ yìí ó ń ṣépè, n lè gbọ́rọ̀ ọmọ mi kí n fi ara bó ṣe wọ náà wọ́n lọ ọ̀sẹ̀, n lè fi ara bí wọ́n ṣe sọ fún mi ni mo ti lọ ọ̀dọ̀ bàbá ńlé ìyàwó rẹ̀ ní à òun kì í ṣépè o, bàbá lòun ètí ọmọ tí ń ṣépè nù wọn. Wọ́n bá sì pé káǹtìkà wípé káǹtìkà ti fẹ́ fún yín níwèé. Mo bá dìde ńlẹ̀, mo bá pe káǹtìkà, mo bá ń bẹ káǹtìkà, káǹtìkà bá ní mọ́mì ṣe é àwọn méjèèjì àfi tí wọ́n bá fọwọ́ bọ̀wé wípé àwọn ò ní jà mọ́ ni o. Mo sábẹ́ káǹtìkà, mo pè mọ́ bẹ̀. Kí ló wá dé ilé Kẹ́tù náà? Àwọn ṣe wípé ọ̀nà mi torí ọmọ mi ilé Kẹ́tù ni ṣé bó fún un lẹ́sẹ̀ tí gbogbo imú gímọ̀ mi wú báyìí ń bẹ lọ́hùn-ún àyìn kínní ìwọ̀n bẹ lọ́hùn rẹ. Kí ló wá dé tí ó wà jẹ́ ńgbà tí èsè wípé fọ́tò ara yín lẹ ìfẹ́ ra yín tí gbogbo rẹ̀ ó wà dọ́rùn Aláàjì? Ó ń jẹ́ bànújẹ́ ọkàn fún mi, ń lè sùn kí n sùn. Wọ́n fẹ́ kópa àhéèdè ni lórí. Mo sì sọ fún ọ wípé méjì náà tí mo bí náà ni, obìnrin sì ní méjèèjì náà. Sọ́kọ ẹnì kó òkú lè máa hù bí wọ́n ṣe ṣe ń hù yìí, kínú mi ó dùn. Ọmọ èkejì rẹ wọ́n lọ ṣe fírídọ́ọ̀mù fún níjọ́ Sátidé, àdúrà ni bàbá rẹ̀ ń ṣe é fún mi.
Màmá.
Aláàjì, ẹ dákun, mo fọlọ́run ọba bẹ̀yìn. Ṣé ẹ rí tó bá ṣe wípé kálukú wọn, wọ́n kọ́ sí mi lọ́tọ̀ọ̀tọ̀ náà, kí wọ́n ronú sọ̀rọ̀ ara wọn, kí wọ́n ronú sí i, kí wọ́n mọ̀ gbé ayé tó bá yàtọ̀ fúnra wọn, kò wí pé wọ́n ṣe ṣe fẹ́ra wọn. Gbogbo àgídìgbò ń síyàn létí, kódà ẹni tí ó bá lè gbọ́n mọ́ ni ọgbọ̀rọ̀ ọ̀nù àgídìgbò tí ọgbọ̀n lórí bẹ́ẹ̀ ṣe ṣe ń sọ tí ó pòun ò lè gbọ́n mọ́, ó ń tọ̀ ò lè gbọ́n mọ́ ni. Àgídìgbò ó ń fi ọgbọ́n síyàn létí wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n sì ń tò. Orí yín ó sì ní dàrú pẹ̀lú ètò tẹ́ ẹ gbé jáde tẹ́ ẹ ń ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Kí ló wáá dé? Ẹ wò ó, kí wọ́n kọ́ tiẹ̀ sinmi fúnra wọn, kí wọ́n sinmi, kí wọ́n sinmi, kémi gbogbo ó mú mi kí n jù kéèmù lẹ̀, kí n sùn, kí n sùn. Ó dé lónìí, ó dé lọ́la.
It's alright.
Báyìí.
Màmá, ẹ gbé mic fún Afeez pẹ̀lú.
Ṣe ẹ rí i pé mi ò mú mọ́mì tèmi wá torí pé kó bá Pẹ́ báyìí.
It's alright.
Tó bá jẹ́ mọ́mì tèmi náà ń bẹ́ẹ̀ bí ni, ọ̀rọ̀ tí wọ́n sọ jáde yóò kọjá ẹnu tí mọ́mì tiẹ̀ tó sọ, but ìfẹ́ máa wo owó ọ̀rọ̀ táwọn ń sọ kí máa fi jọ́ọ̀jì ọ̀rọ̀.
It's alright. Ọkùnrin ní ẹ̀ náà, calm down.
Kí máa fi jọ́ọ̀jì ọ̀rọ̀. Ọmọ yín tó bá ń sọ̀rọ̀ sí ìyá tèmi náà, kò mọ ọ̀rọ̀ sọ, kò mọ ọ̀rọ̀ sọ. Ṣebí tó lọ bá wọn ṣọ́ọ̀bù láti ṣebí wọ́n lé wọn àtẹ̀gbọ́n ẹ̀ kúrò ṣọ́ọ̀bù ni. Wọ́n ní ẹ máa lọ, tó bá pariwo lẹ wá pamọ́, lẹ wá pamọ́ mi nínú ṣọ́ọ̀bù, kí ló dé? Ó wá bẹ̀bẹ̀, ó wá ní ká bẹ̀bẹ̀ ọkọ̀ tẹ̀ tó lọ ń bú wọn bẹ̀ wọ́n àtẹ̀gbọ́n ẹ̀. Nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ní síbí pé mo wá bu iṣẹ́ mi ẹ fẹjọ́ ẹ̀ ló wá sùn yìí ni. Tọmọ yẹn bá yín fẹjọ́ àìmọye aṣọ tó ti yá mọ́ mi lọ́wọ́ tí màá fẹjọ́ wá sùn yìí tẹ́yìn mọ́ mú mọ́ra mọ́ mú mọ́ra mú mọ́ra wọn lọ́dì sí i, ó ti wá dọmọ burúkú. Ìgbà tó yálà àwọn fámìlì wọn sọ wípé kí mọ̀ lẹ́ lọ fẹjọ́ ẹ̀sùn mọ́, because tó bá lọ ń fẹjọ́ ọmọ sùn mọ́mì rẹ̀ nígbà tó ń fẹjọ́ kàṣùkà ni. Ibi tẹ́ fẹ́ fọ̀rọ̀ lọ, èmi ò ní ẹ má fọ̀rọ̀ lọ bẹ̀. Ṣé ẹ rọ́ ọmọ mi, ẹ má kọ́ ọmọ mi lọ lé, because èyí tẹ́ fi bọ́mọ yẹn jẹ́, ẹ má fi bọ́mọ yẹn jẹ́, mi ò délé kọ́ ọmọ mi lẹ̀ fún yín.
Afeez.
Mo ní ìyá tèmi náà ní ìyá tó lè bá tọ́jú ọmọ.
Afeez.
Alhaji sir.
It's alright.
Mo ní mo lọ́mọ, mo ní bọ́mọ yín náà ṣe máa ń bú ìyá tèmi nìyẹn. Mi ì dẹ̀ bú yín, mi ò bú yín, ọmọ yín ní ẹwọ́ nù. Ẹbí ìyá tèmi náà ń bẹ́lẹ̀, wọn ò ṣe máa sáré tẹ̀lé mi bọ̀.
Ebi ṣe ju wọn lẹsẹ wá fún mi lẹ́tà.
Nígbà mo wá fún ẹ, ṣé wo òfò fẹ́ mi lẹ́tà tí mo sọ fún ìyá tèmi, wọ́n ṣe tẹ̀lé mi, wọ́n ṣe tẹ̀lé mi wá. Ebe ẹ̀pọ̀ inú ilé ni ẹ ti ṣe mí tiẹ̀ ti gádé ẹ̀jọ́ yín ò dé Kẹ́mi nǹkan yọ̀ kan tó dáwà pọ̀ náà ni sọ̀rọ̀ ọmọ o lè kọ́ ọmọ sọ́dọ̀ yín, kò lè tẹ́ mi lọ́rùn ni.
Ó di ọ̀tọ́jú ọmọ.
Kò lè tẹ́ mi lọ́rùn kó má bàa tọ́jú ẹ. Ṣé mo kú ayé? Ṣé mo kú? Ṣé mo kú ni?
Nígbà tí ìyá àti yín wà lọ́dọ̀ bàbá yín, ṣé wọn kò yín dání? Nígbà ìyá yín wà lọ́dọ̀ bàbá yín tí bàbá yín dá wà, ṣé ìyá yín ò kó yín dání? Ìyá yín kó yín dání, ọ̀nà sọ báyẹn fún mi. Èmi kò lè kọ́ ọmọ mi lẹ̀ torí ìyá yín ò kó yín lẹ̀. Ìyá yín ò kó yín lẹ̀, mi kò sì lè kọ́ ọmọ mi lẹ̀.
Gbogbo tó kónu wọn ló.
Ìyá yín ò kó yín lẹ̀, mi kò lè kọ́ ọmọ mi lẹ̀. Ilé kọ́ ọmọ lẹ̀ torí ọmọ mi tí mo fi pẹ́ kú ó ti sọ wípé.
Mi ìdẹ́rẹ́ kó tọ́jú ọmọ. Ṣé mo ti ṣé òun ló ń bá mi tọ́jú ẹ̀ láti ilẹ̀ ni? Òun kọ́ ló
Sọ pé àwọn ọmọ rẹ pọ̀ ń ta.
Omi ò rẹ̀ lè gbà kókó bọ́ dọ́dọ̀ yín bẹ̀ yẹn torí bẹ́ẹ̀ ṣe bàjẹ́ lẹ́ bá bọ́mọ jẹ́ fún mi. Kò mẹ́tẹ̀yàn, kò mọyán kẹlẹ̀ yóò lè sọ̀rọ̀ sí. Kò mọyán kẹsẹ́ mi kí n máa kó máa sọ̀rọ̀ kí n dijú kí n máa wòran. Àtúndíjú náà, àtúnṣakọ, àtúfilélẹ̀ fún wọn náà. Wọ́n tún sọ yípa àtúkòónú lé fún wọn. Kí lẹ wá fẹ́ ká ṣe?
Ó lù wọ́n panu ilé.
Kí n lù wọ́n pa.
It's all right. Àwa wò pé n ta lè ṣègbìyànjú lé lórí tí ó ṣẹ́tù ni, ṣùgbọ́n
Wọn ò kọ́ra wọn, àlàyé. Wọ́n sì sinmi fúnra wọn náà.
Ṣùgbọ́n wọn ò lè kọ́ ọmọ mi lọ. Èmi náà mọ̀ pé mi ò ń gbọ́ ọmọ mi lọ school ara rẹ̀, ìsìlẹ̀ ṣe mọ́ gbé wọn lọ school.
Màmá ní kí
Wọn lè kó làkàtà mi kó mọ ẹlọmọ yín lè máa lọ.
Afeez.
Sir.
Màmá ní kí n táwọn fẹ́ ni kí àwọn méjèèjì sinmi fúnra wọn ná, kí wọ́n lọ lọ́tọ̀ọ̀tọ̀. Jẹ̀rí lásán tó fẹ́ nù.
Bẹ́ẹ̀ ni sà, ẹ̀mí mi ń pin Ẹ̀mí mi ń pin lọ, daddy wa.
Gbẹ́nu sí mic, gbẹ́nu sí mic. Bẹ́ẹ̀ ni àbí? Good.
Ẹ̀gbọ́n rẹ̀ náà ti ní bẹ́ẹ̀ ni wọ́n jọ pawọ́ pọ̀ lé mi lórí ni.
Ṣé gbà tí gbà tó ń sọ̀rọ̀ tí mọ́mí ẹ̀ ń sọ̀rọ̀ yẹn pé kò sẹ́ni tó fèsì.
Afeez.
Ṣé bí wọ́n bí léèrè, ẹ̀yin lẹ dáhùn.
Ṣùgbọ́n kọ́mọkọ́mọ mi lọ.
Ẹ̀yin lẹ dáhùn.
Tọ́jú ọmọ kọ́mọkọ́mọ mi. Wọ́n ò lè kọ́.
Ṣé ìyàwó tí wọ́n sì wọ́n bí léèrè
Tó bá ti kọ́ ọmọ lọ, wọ́n kọ́ ọmọ sá fún mi ni. Kò dẹ̀ sáyè kọ́kọ́ ọmọ sá fún torí èmi mo bí. Kọ́sẹ́yìn kó sinmi kó nà lọ.
Ọba jẹ́ kóòtù ni ó bá wa padà dá kóòtù
Kọ́mọkọ́mọ mi lọ.
Alhaji sá, ó ti kónú àwọn ọmọ yẹn jù.
It's alright, it's alright. Ẹ máa gbọ́.
Wọ́n ní ọdọ àlè.
Èmi ń bọ̀ lọ.
Ẹbẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ní sọ ń pa ọ́ nípa kí
Tó lọ náwó gbá lẹ́nu.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin méjèèjì, mo fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Yes sir, daddy.
Ẹ màmá Afeez sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ yẹn dẹ̀ da o. Ẹ̀yin lè má fojú bẹ́ẹ̀ wò. Nígbà tí ò sí Afeez ń bí, tẹ́yìn sì tẹ̀lé tiyín wá, tẹ́ wá jẹ́ pé bẹ́ẹ̀ sì wá sọ̀rọ̀ tó pọ̀ tó kò wá síbi kékeré báyìí tẹ́ ẹ ti rí pọ́mọ yín kù sí, kò sì síbi kékeré báyìí tẹ́ ẹ rí pàfíìsì dá sí láti gbogbo ohun tẹ́ ẹ rò yẹn. Mo rò pé ọ̀rọ̀ tẹ́ sọ tó bọ̀rọ̀ yóò tọ̀rọ̀ sí ni, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ sọ bọ̀rọ̀ jẹ́ ni. Ṣé ẹ ọmọ eléyìí tó wà ń jókòó ìsìjọmọ tẹ́ ẹ wò dáadáa, síbẹ̀ gbọ́n tó sọ ní ìsìn tí ń ránṣẹ́ sí ìyá ọmọ ìyá àti bàbá rẹ̀ lórí ìjókòó ń bì? Excuse me, dákẹ́, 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 dákẹ́. Ọba ìyá rẹ̀ lójú jẹ́ o. Kò yẹ kó o tún sọ ẹ̀ mọ́. Ibi ìyá tiẹ̀ ti sọ pé áńgẹ́lì nìwọ, ìwọ lùwọ́ dáa jù, àfíìsì ni ọ̀dà. Lẹ́yìn pé ìyá àti ẹ̀ tẹ̀lé wọ wá, ó sì sọ̀rọ̀ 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 tí mo sì mọ bí ẹ̀mí rẹ wà kí n tó mọ kí bí ìyá rẹ tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Mo mọ bí ẹ̀mí àfíìsì wà kí ìyá rẹ tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ṣùgbọ́n gbà tí ìyá rẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo mọ̀ pé ẹ̀mí ẹ̀yin méjèèjì ó tún dàrú padà nítorí ọ̀rọ̀ tí ìyá rẹ sọ. Ìyá rẹ ò sọ̀rọ̀ tó tọ̀rọ̀ sí, ó sọ̀rọ̀ tó bọ̀rọ̀ jẹ́. Mọ ẹ jẹ́ ń gúnlẹ̀ o. Ó sọ̀rọ̀ tó bọ̀rọ̀ jẹ́. Wọ́n ní ìwọ lọ dáa jù, àfíìsì ń bú àwọn àfíìsì ṣe kinní kan, àìbímọ ọkùnrin ní tọ́wọ́ pé wọ́n bímọ ọkùnrin, ọmọkùnrin wọn ó ti nà àfíìsì bàjẹ́. Tó tọmọkùnrin wọn bá nà àfíìsì bàjẹ́, ọmọkùnrin wọn ni ó sì jọkọ tiẹ̀. Àbí ìyá rẹ ti gbàgbé pé lọ́jọ́ tó ọmọ àfíìsì dé gan, ìwà ìlẹ́kọ̀ọ́ hàn nínú ara rẹ̀ ńjọ́ náà, nígbà tọ́rẹ̀ wọn sọ pé sẹ́ni tó fẹ́ nì, ó sì dá wọn lóhùn mí délé pé ẹni tí wọ́n fẹ́ nù o. Ìfẹ́ lórúbọ lójú àbí ẹ̀kọ́ lọ́sọnù lára rẹ̀? Now, ara ẹ̀kọ́ tó tún sọnù lára rẹ̀ lẹ́yìn tí ìyá rẹ̀ sọ tó sọ tán ní the presence of your mother, níbi tí ìyá rẹ̀ dúró sí bí ó dẹ̀ ránṣẹ́ sí ìyá tiẹ̀.
Ó ti bú èmi náà darí níta, ẹ béèrè lọ́wọ́ àwọn tó wà.
What kí ló kàn mí pẹ̀lú yẹn? Kí ló kàn mí pẹ̀lú pé bú mọ́mí rẹ̀ ń ta sọ ti bú mọ́mí rẹ̀ lójú mi bí ni? Mọ́mí rẹ̀ ń sọ pé bú àwọn, as in mọ́mí rẹ̀ ń sọ pé bú àwọn. Ìyìn tí sọ̀rọ̀ pé ìyìn tí sọ̀rọ̀ lórí búbú tí mọ́mí rẹ̀ sọ pé bú àwọn o, tí wọn náà dẹ̀ fi ń bú mọ́mí rẹ̀ lójú mi. So that means no, ìtumọ̀ bẹ̀ ni pé ọ̀rọ̀ tí mọ́mí rẹ̀ sọ òun ó ti kọ̀ ta mọ́. Ìsọkúsọ ni mọ́mí rẹ̀ sọ, because tó bá fẹ́ sọ pé mọ́mí rẹ̀ ò sọ̀sọkúsọ, ìwọ náà ní búyà tiẹ̀ náà. No, Lẹ́yìn tó tún wá búya rẹ̀ tán, ó sì tún wá nà mọ́ ẹ̀gbọ́n rẹ̀ tó wà ń bí náà lọ́rùn ẹ̀gbọ́n.
Ọ̀rọ̀ tẹ́ bí wà láàjì tí wọ́n sọ sí mi.
No.
Wípé ṣé
Ìwọ kọ́ ló sọ pé, ìwọ kọ́ ló sọ pé, no, ìwọ kọ́ ló sọ pé ọmọ sọ sí, torí pé kálukú máa lọ́n lọ rẹ̀ yẹn. Mọ́mí ẹ̀ gangan ni wọ́n rèsẹ̀ lẹ́yìn tí mi respect látọ̀dọ̀ àgbàlagbà, ṣùgbọ́n nítorí máa gbọ́, ṣùgbọ́n nítorí pé wọ́n nífẹ̀ẹ́ ọmọ wọn, wọ́n dẹ̀ rí pé ọmọ wọn ò nísinmi níbi tó wà. Àìnísinmi ọmọ wọn ó ti wá ran àwọn náà débi pé bí wọ́n bá gbọ́ ee níta, wọ́n ti rò pé ẹ tún ti gbèsè yín dé. So kì í mọ, no, that's it. Kì í ṣe pé bóyá wọn fẹ́ ó gbélé ọkọ, ṣùgbọ́n wàhálà yẹn ti sú wọn. But now, máa gbọ́, máa gbọ́, ò bá wá calm down láti máa fún ẹ̀gbọ́n ọkọ rẹ lésì báwọn àwọn ọmọ tó olóo nífẹ̀ẹ́ sí náà tó ń kó lọ ibi tí wọ́n ti wá náà ni àwọn ọmọ bí náà ni ọmọ tó olóo nífẹ̀ẹ́ sí àwọn náà ni gbogbo school tí wọ́n bá lọ, orúkọ wọn náà wọ́n mọ̀ jẹ́ òní ní bàbá mi tó fún wọn. So sọ wá yẹ kó o ba ibi tí ọmọ rẹ ti jáde jẹ́. So that one is wrong. So now, mo kọ́kọ́ faramọ́ pé àfíìsì bàjẹ́ jẹ̀lílà bí mo kọ́kọ́ faramọ́ pé àfíìsì bàjẹ́, jẹ̀lílà náà bàjẹ́, àfíìsì bálùmọ̀, jẹ̀lílà náà bálùmọ̀. So ẹ̀yin méjèèjì, mo sọ lẹ́ẹ̀kan pé ẹ ní àwọn àwòmọ́ kan náà tó jọra wọn. So Ọlọ́run sì bá mi ṣe kí n tó kúkú dìde lórí ètò náà, iná ni méjèèjì náà ti wá jẹyọ. Ọmọ kan ọmọ ọdún 15 àbí ìkejì ọmọ ọdún mélòó? Sọkùnrin kan obìnrin kan ni sẹ́ẹ̀mù kọ̀ọ̀kan, torí pé o ò ní àṣẹ láti kọ́ ọmọ méjèèjì lọ, o ò dẹ̀ ní àṣẹ láti deprive bàbá ọmọ láti rí ọmọ, òun náà ò ní àṣẹ láti deprive wọn náà láti rọ́mọ. Ẹ̀yin méjèèjì ńlẹ́jọ́ bí wọn. Ọlọ́run tó dá ọkùnrin àti obìnrin papọ̀ pé kí wọ́n máa jọ pàdé kán tó bímọ, ó mọ̀ pé ọ̀tọ̀ ni ojúṣe ìyá lára ọmọ, ó mọ̀ pé ọ̀tọ̀ lójúṣe bàbá lára ọmọ, ó sì fẹ́ ká jọ jókòó wò wọ́n náà ló fi ní àjọ bí wọn. Ṣùgbọ́n bọ́rọ̀ bá ṣe rí tó bá ti rí bó ṣe rí, ká lè du ẹ̀mí wa, káwọn ọmọ yẹn náà ò lè dàgbà, kí wọ́n lè rí ìyá wọn, kí wọ́n sì lè rí bàbá wọn. Á wà ṣe, á wà nǹkan tá a bá lè ṣe. Kí lè rò pé a lè ṣe? Nítorí pé o ò lè sanwó lọ, òun náà sì lè sanwó lọ. Ẹ̀yin méjèèjì sì ní lẹ́lẹ́fẹ̀ẹ́ ra yín mọ́ yìí. Kí la ṣe? Ṣé kọkùnrin lọ ọ̀dọ̀ ọkùnrin, kóbìnrin lọ ọ̀dọ̀ obìnrin? Gbẹnu sí mic, gbẹnu sí mic.
Mi ò kọ́, torí nígbèsí ayé mi kò wù mí kí n kọ́kọ́, ṣùgbọ́n wàhálà yìí ti pọ̀ jù. Ó ti lẹ́lòmí tí fẹ́ ta bóyá nìfòró yìí ti pọ̀ jù fún mi ni mo fi wò wípé bó bá dánbò mi wò tó gbé wò, ó bá padà wá. Kì í ṣe pé bí mo fẹ́ wà, kì í ṣe pé bóyá ọkùnrin ni mo fẹ́ gbé tira, ṣùgbọ́n wàhálà yìí ti pọ̀ jù fún mi. Ṣe rí bí fọkànbalẹ̀ bá wà, téèyàn bá mu gàárì, kódà yóò bá yàn lára mu. Ìní gbígbẹ wo ẹ̀yìn náà wò bí mo ṣe rí nígbà tí ó sì fọkànbalẹ̀, ìní bí mo ṣe rí yìí.
Mo ti gbọ́, mi ò gbọ́ story mọ́, mo létò mi tí mo fẹ́ ṣe.
Kò ní rẹ̀, kò mọ bí yàn ṣe ń bọ ọkọ yẹn sọ̀rọ̀.
Ah, ẹ wo, it's all right, ẹ má padà bẹ́ẹ̀ náà, ẹ ti sọ. Ọmọ ọdún 15 ni ọkùnrin àbí?
Obìnrin.
Obìnrin 15.
Lóbìnrin.
Ọkùnrin 13.
Ọkùnrin kò lè tọ́jú obìnrin, ó ti dàgbà, kò lè wà pẹ̀lú rẹ láìsí ìyá rẹ̀ ń bẹ̀. Ìwọ náà ò lè tọ́jú ọkùnrin, yọ yà páǹlé ni obìnrin ni ẹ́. We have to do that. Ọ̀sọ̀gbọ́n tá a fẹ́ dájú bẹ́ẹ̀ lọ, tá a bá fẹ́ káwọn ọmọ yẹn yàrá, wọ́n lè máa pàdé ara wọn, wọ́n lè lọ, ó lè lọ ọ̀dọ̀ bàbá, ètò gbọ́dọ̀ rẹ̀ lè lọ ọ̀dọ̀ bàbá kó bá kejì ẹ̀ bẹ́ẹ̀ kan jọ ṣeré, ètò gbọ́dọ̀ rẹ̀ lè wá dọ̀ rẹ̀ kó bá kejì ẹ̀ bẹ́ẹ̀ kan jọ ṣeré. Let's do that, ká dẹ̀ avert problem, kí wàhálà má sí. Kò sí ní tó àlè ṣe ju yẹn lọ o, kò sí ní tó àlè ṣe ju yẹn lọ o. Mi lè pé kọ́ ọmọ kọ́ ọmọ méjèèjì lọ, mi lè pé kó náà máa kọ́ ọmọ méjèèjì lọ. Ẹ̀yin méjèèjì ìní ẹ mọ̀ pé ẹ bímọ, tẹ́ ẹ dẹ̀ wà responsible fún àwọn ọmọ yín. Khalas, ẹ wá lè lọ rò ó, tẹ́ ẹ bá fẹ́ sọ lórí rẹ̀ lẹ́yìn rẹ̀, kájọ sọ. Ẹ ṣe sákìnì, ṣe ẹ ti fara mọ́ àbí ká lọ ká lọ?
Mi ò sọ pé màá kọ́kọ́ bí ẹ̀bà ti fún lófin tí ó fọwọ́ rẹ̀ síbi ọwọ́ gbé wàhálà yẹn ni, tó bá sì tún ti bẹ̀rẹ̀ wàhálà, kí ni wá report ẹ̀ fún yín, daddy wa? Wàhálà ti pọ̀ jù ní.
Ọkọ ẹ̀ lọ́kọ.
Wàhálà ti pọ̀ jù ní, kò wù èmi náà sọ wù mí kí n mọ̀ sí Kò wù mí.
Tó o bá ti kọ́ ọmọ sí mi, Tó bá ti respect pọ́n mi lé.
Mi kọ́ àwọn ọmọ sí
Tó o bá pọ́n mi lé, màá yẹ sí. Látijọ́ tí mo ti ń fẹ́, ṣé mo ó ti tóbi mélòó tí mo sọ pé mo bímọ fún ta?
Tí n bá tiẹ̀ fẹ́ fọ́bìnrin mi, mo Muslim ní mí náà, mo lè fọ́bìnrin méjì mẹ́ta tó bá wù mí. Bọ̀ fọ́ dìgbà wo tí mo ti kó, tí mo ti gbọ́ ọmọ wá sọ pé ọmọ tí mo bí nìyí o, eléyìí mo lọ́mọ yìí ń ta o. Tàbá kan ra lè bọ́ra wa ní gbogbo yìí. O pọ́n mi lé, ò ní respect. Tó bá tiẹ̀ ń kọ́ ta sí mi gan, ó yẹ kó mọ̀ pé ọkọ lọkọ mọ̀ jẹ́. Ò wá lè sọ pé kí wá tó kó jẹ́ yàwó kí mo dọ̀bálẹ̀ fún ẹ. O lè possible, kò lè possible. Mo ṣáà ṣojúṣe mi.
Tẹ́lẹ̀ wà òkè ni àjọ mú nǹkan lè rálẹ̀ ẹ̀yin méjèèjì. Ẹ sunkún dáadáa.
Aláàjì.
Sọ́ọ̀gbà láti padà ọ̀dọ̀ ọkọ rẹ, sọ́ọ̀gbà láti fẹ́yàwó rẹ padà.
Kò sí wàhálà tó bá ti fọwọ́ síbi ọwọ́ gbé, torí tó bá ti lọ, tó bá tún ti lọ, tó bá tún ti kọ́ ní kọ̀kúkọ̀, yóò tún wá, yóò tún padà wá bá mi, yóò tún mú wà yẹn, yóò mú pọ̀n. Ẹni ó lọ sọ ibi tó ti kọsẹ̀, kó lọ ṣàtúnṣe gbogbo bẹ̀. Gbogbo àwọn tó ti bú, kó lọ ṣàtúnṣe gbogbo bẹ̀. Èmi ò ní problem pẹ̀lú ẹ. Kí n problem tí mo ní pẹ̀lú ẹ? O ò pọ́n mi lé ní òde, tó bá ti pọ́n mi lé, òyìn lè yẹ sí. Gbogbo àwọn ọyọ ọkọ ìwé, everybody ló ń bú, ló ń sọ̀rọ̀ ẹ di gods bí i kò sí tó lè, kò sí ní tó fẹ́ ṣe fún ẹ, kò sí tí wọ́n ṣe fún ẹ lóòótọ́. Ṣùgbọ́n èèyàn máa ń pọ́nyàn lé ní, respect everybody tó sọ̀rọ̀ ẹ̀ ọkọ ẹ.
Gẹ́rẹ́gẹ́ láago 11 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Jẹ̀lílá, gbẹ́nu sí mike. Sọ ready láti padà ọ̀dọ̀ ọkọ ẹ? Sọ̀rọ̀ ní mọ́. Sọ ready láti fẹ́yàwó ẹ?
Tó bá ti fọwọ́ síbi ọwọ́ gbé, mi ní problem pẹ̀lú ẹ.
Mi ní o fi cross sí. Sọ ready láti fẹ́yàwó ẹ?
Mo ti gbọ́ àlàyé.
Sọ ready láti fẹ́yàwó ẹ?
Mo ready.
Kí lorúkọ ọmọ àkọ́kọ́?
Khadijat.
Ìkejì ńkọ́?
Abdulbashit.
Màmá Básì ṣe ká wọlé, ẹ ṣeun, ẹ padà, ìdájẹ́ ti tán o. Màá bẹ́yìn méjèèjì sọ̀rọ̀. Mo mọ problem tẹ ní, ẹ jẹ́ n kọ́kọ́ gbé yín débẹ̀ náà. Ọrọ̀ ajé ò rẹ́rìn sí yín, ẹ̀yin náà ò tún rẹ́rìn síra yín. Tí ọkọ bá jáde lọ tí ò rí ṣe dáadáa, tó bá délé, yóò báyàwó ní báyàwó níbà ẹ tí ń bínú lọ́wọ́, tí ń kanra, òun náà sì ń kanra bọ̀ láti ta. Ẹ ti wá pẹ́ nínú kinní yẹn púpọ̀ jù. Kò yẹ kẹ́ ẹ jẹ́ ó pẹ́ tó bẹ́ẹ̀ yẹn. Ó ti wá, ó ti ń da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú. Ṣùgbọ́n mo fẹ́ bá yín sọ àwọn ọ̀rọ̀ kan. A wà ní January, àbí? Tó bá di ending of January, February, March, tó bá di ẹ̀kọ́ déètì nílẹ̀ o, tó bá di déédéé oṣù 3 tẹ́ ẹ wá bíi, màá gbé yín padà wá sórí ètò yìí. Jẹ̀lílà ò ní rí báyìí mọ́. Ìwọ náà ó tún ti rí dáadáa sí i. Tí n bá fún yín ní àwọn OT tí mo fẹ́ fẹ́ yín méjèèjì yẹn, tẹ́ ẹ bá padà dé, ẹ mọ̀ wípé Ọlọ́run ló rán wa ní iṣẹ́ tá à ń ṣe, kì í ṣe pá à ń ṣe fúnra wa. Ò ní máa kó kiri lágbára Ọlọ́run, ò ní máa kó. Àmín, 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 àmín. Lọ gbéyàwó rẹ dìde, gbéyàwó ẹ dìde, gbéyàwó ẹ dìde, gbéyàwó ẹ dìde. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Mò ń bọ̀ wá bá yín. Tí n bá ẹjọ́ máa lọ lé lálẹ́ yìí, tó bá di àárọ̀ ọ̀la, ẹ wá bá mi, ẹ̀yin méjèèjì. Ẹ pẹ̀lẹ́. Yeah, ẹ pẹ̀lẹ́, ẹ káàrí la.